No, ṣòrí, èmi ò need anything látọ̀dọ̀. Ìwọ ni kò sọ nǹkan tó fẹ́ gangan. Kí ni nǹkan tó fẹ́ kí n ṣe fẹ́? What do you want from me?
Ẹ sọ fún mi, ẹ̀yin máa wọrí sẹ́. Mo kò lè fún mi láti sọ pé ẹ̀yin sọ. Ẹ wò, bó bá yẹ wá sọkùnrin, ẹ kò sọ. Mo ń gbọ́.
Ṣe o normal ṣá?
Ẹ sọ, ẹ máa wọrí, mo mọ̀ pé ojú ń tì láti ẹ sọ. Ẹ wò, mo yọ, ah, mo yá wèrè o. Ah, ṣe ti bá dé mo bá.
What?
Ọlọ́run, ṣe ti bá gbá yín. Ah, mo yá wèrè gan. Mo sọ fún, ah, madam, mo wọrí. Èmi kọ, ẹ má wọrí.
Ṣe o normal ṣá?
Mo wà pẹ̀lú yín, ẹ má fọ. Ah.
Ṣe o normal ṣá?
Ah.
Are you okay?
Ẹkùn.
Get out. Idiot. Now get out. Get out now. Ó dàbí ẹni pé eré tí mò ń bá ẹ ṣe ó ti pọ̀ jù nínú ilé. Àbí? No, kí ni nǹkan tó ń ṣe láti ṣe? Ṣo fẹ́ kiss mi ni?
No, ah, no. No, kí ni?
Get out!
Sorry, ma.
Mo lérò pé níyàwó. Mo lérò pé níyàwó tí ẹ̀yin àtìyàwó yín tẹ máa ń kérora Jésù wọn lóró. Ṣé kérora?
Kérora lẹ́ ń lò. Action.
Ah, mo lérò pé níyàwó náà. Mo máa ń gbẹ̀yìn àtìyàwó yín bẹ́ẹ̀ ṣe máa ń kérora mọ́ Jésù lọ́kànjọ́ òru báyìí, tẹ́kọ̀ọ́ wọn máa pariwo Jésù, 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 Jésù. Kí ló ṣẹlẹ̀?
It doesn't make any difference pé mo like ẹ.
Ah, ṣé ẹ̀ ń ṣọmọ Jésù ni?
Ṣé wọ́n ń ṣọmọ Jésù ni? Òkèlè, ṣé wọ́n ń ṣọmọ Jésù ni? Ọmọ Jésù ni gbogbo wa.
Ọmọ èṣù lè ní.
When it comes to something I fancy like this, I need to come out and say, "Okay, I like you."
Ẹ ọmọ Jésù lèmi náà wà, àmọ́ èmi ò gbé parí bíi tiyín. Ẹ̀yin gbé sórí gidi gan ni, ẹ gbé bí ẹni pé àkọ́bí yín.
Ẹ fi mi lẹ̀, so what's up?
Ó sọ bíi ti báwo?
Jẹ́ ká máa ṣe wíwá àbí ọmọ pọ́ padà.
Wíwá láàrin èmi àti alàgbà.
Yeah, now.
Ẹ má jẹ́ kí wọ́n papọ̀, ẹ̀yẹ wa máa lọ.
Ọlọ́run má jẹ́ kí dé wa bàjẹ́.
Ẹ Ẹ ní bàbá ìjẹ́.
máa lọ. Àní rí máa ń kọ̀ǹtà wíwá kẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ̀yẹ máa lọ tì.
You see, the good thing about it ni pé ilé sílé ni. So advantage ẹ̀ ni.
Bí dé bá tiẹ̀ lọ.
Ó fẹ́ mi lọ́wọ́, ó fẹ́ mi lọ́wọ́ ni.